Ẹ ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tí ó ń lọ lónìí. Mi ò ní fọ̀rọ̀ gùn rárá, mi ò ní dá yín lágara ọ̀rọ̀. Sàn láàárín ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó fún wa ní ilẹ̀ Yorùbá láti dira o. Tẹ bá ń gbọ́ dira, ẹ má jẹ́ kí n sọ ohun tó máa tí àwọn aláṣà kan máa fi ń parí ẹ̀ kí nǹkan má bàa ṣèyàn ẹ kí n sọ bẹ́ẹ̀. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dira lásìkò yìí. Ìjẹ́jẹ́ mò ń gbà àwọn Fúlàní wọ́n ti ń rápálá wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rò pé irọ́ ni. Wọ́n sọ kó tó di ọjọ́ òní, a rò pé irọ́ ni. Iná ń jó lórí omi, ẹni kí lọ bú èrú ẹ̀ wá. Bí wọ́n ṣe ń rápálá wọlé, bí wọ́n ṣe ń wọlé sí ilẹ̀ Yorùbá, ẹ fi ojú ara yín rí lẹ́nìí gangan ni ní kò ní dọ̀là ẹ̀ díẹ̀ lọ́ fi hàn yín yẹn. Ẹ̀yin gan rí fúnra lára yín pé àwọn ará bí yóò bí wọ́n ṣe ń fi ọ̀dọ̀ wọn sílẹ̀ náà, tí wọ́n ń finá mọ́ wọn, tí wọ́n ń finá mọ́ Bello Túnjí àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́hùn-ún ni wọ́n fi ń rápálá wá sí ilẹ̀ Yorùbá. Ibo ni wọ́n wá ń gbà wá sí ilẹ̀ Yorùbá? Máa ń jòlò náà ẹ̀ fún yín. Ó tún wá ní àwọn nǹkan kan tó jẹ́ wípé àwọn àgbààgbà Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá, àwọn náà ń ké tọ́tọ́, wọ́n ń pariwo àwọn nǹkan kan. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí jáde kó tó wá di wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ẹ má gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí ní àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ṣọ́ ààbò náà rí ọwọ́ tún àwọn ajínigbé kan tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n domi àlàáfíà ìlú rú ní àwọn ilẹ̀ Yorùbá. Eléyìí kan ló tún wá yọrí sí bí wọ́n ṣe ṣe ìgbaniwọlé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn pé sẹ́ẹ̀ a ní láti dira. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wà lókè òkun, tẹ́ ẹ wà ní diaspora, tẹ́ léèyàn nílé, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn wípé kí wọ́n dira o. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín ètò yìí débi tó yẹ kí wọ́n pín dé, torí ohun tẹ́ ẹ máa rí lẹ́nìí, ẹ rí wípé lótìtọ́ àti lódodo ni àwọn aráabí yìí ti ń wọlé sí ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá wá dàgbà tán kó má bàa ṣe kíni, kó má bàa máa gbẹ̀bọ ńláńlá. Mo fẹ́ jí yín láàárọ̀ òní, lọ́sàn-án òní, nígbàkúgbà tẹ́ bá ń láǹfààní láti máa wò mí. Ọdún ní mí kì í ṣàìmọ̀ fólókó àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti ní tòótọ́ Samuel Ògúnyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí ni o. Bákan náà, òfin ṣàríà, òfin ṣàríà, òfin ṣàríà tí wọ́n sọ wípé ó ti bọ́ sí ilẹ̀ Yorùbá, ó ti gbìnàyà pẹ̀lú ariwo tí wọ́n sọ di mímọ̀ wípé irú òfin yìí ò kò gbọ́dọ̀ wáyé nílẹ̀ Yorùbá, torí máa ní àwọn nǹkan kan tó máa dabarú fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wá gbọ́ o, ṣé lóòótọ́ wá ni pé òfin ṣàríà yìí ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá? Kí làwọn ìpalára tó máa mú wá? Àwọn èèyàn wo ni wọ́n ṣe agbátẹrù òfin yìí àbí ilé ẹjọ́ ṣàríà tó wá sí ilẹ̀ Yorùbá? Àwọn èèyàn wo gan-an ni wọ́n gán ní àwọn èèyàn yìí tí wọ́n fi sọ pé àwọn ará ṣàríà rèé, àfìgbà tí wọ́n dépò sí ilẹ̀ Yorùbá? Wọ́n ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n gbà wọlé ni wọ́n ti bẹ̀rẹ̀ òfin Allah, òfin ṣàríà yìí. Kí ni ìjọba ìpínlẹ̀ Èkìtì ní sọ sórí ọ̀rọ̀ yìí? Ẹ má gbàgbé o wípé Bello Túnjí ni wọ́n ti ń sọ wípé ó ti ń gbáradì láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Bí wọ́n ṣe rí ọwọ́ tó wọn lẹ́yìn kankan tí wọ́n ń dì wọ́n, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí, àwọn ọmọ ológun wọn ń ṣiṣẹ́ o.
Ìbá wa dára bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lápọ̀ ọ̀hún, kó wá di wípé àwọn ni wọ́n kó lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n kó wọn, bí wọ́n ṣe ń rí wọn tó lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́ ń wò yìí. Ṣùgbọ́n mò ń bọ̀ lórí ẹ̀, màá sì fi hàn yín dáadáa tẹ́ ó rí wípé ṣé àwọn ọmọ ológun ti ṣetán. Àwa náà ní ilẹ̀ Yorùbá, gbogbo ohun tá a bá ní, Olóyè Sunday Ìgbòho wọ́n gbé ìgbìyànjú yìí, wọ́n gbé ìgbésẹ̀ yìí nígbà náà, ṣùgbọ́n nítorí àwọn ọlọ́tẹ̀, nítorí àwọn èèyàn kan tí wọn kò fẹ́ jẹ́ kí ìlọsíwájú dé bá ilẹ̀ Yorùbá, wọ́n dìtẹ̀ mọ́ Olóyè Sunday Ìgbòho wípé ṣe èwo ni tiẹ̀ ń bẹ̀. Wọ́n fẹ́ gbẹ̀mí wọn díẹ̀ lókù lọ́jọ́ tàwọn yìí. Ọ̀rọ̀ àgbà rèé, bí òṣìṣẹ́ lówùrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́. Igi gogoro má gún mi lójú, àtòkèrè láti wò ó. Ẹ jẹ́ ká mú ẹkún wa sun láti ibí yìí, ẹni tójú ẹ̀ bá jìn àti òkèrè ló ti máa sunkún. Àwọn Fúlàní wọ́n ti ń wọ ilẹ̀ Yorùbá o. Pẹ̀lú bí a ṣe ń ké tọgbọ́n tó, ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin gbogbo ọdẹ, ẹ̀yin tí Àmọ̀tẹ́kùn, ẹ̀yin tí àwọn ti ìbílẹ̀, ṣọ́ọ̀bù ìbílẹ̀, ẹ dìde ìrànlọ́wọ́. Kí ni mo rí tí mo fi ń pariwo? Alágbẹ̀dẹ mi tó ń lójú kan ṣùgbọ́n nídìí tó ṣe ń pariwo. Láìpẹ́ yìí ẹ tún rí nǹkan tí màá fi hàn yín, ibi tí Fúlàní ti ṣekú pa ọmọ ilẹ̀ Yorùbá kan. Ẹ fi ẹ máa ẹ jọ̀ọ́, ẹ bá mi fetí, ẹ bá mi farabalẹ̀ gbọ́ ètò yìí lénìí dáadáa, torí àwọn àṣírí kan ńlá tí mo fẹ́ tú fún yín, kì tẹ̀ ṣe àṣírí tí mo lè fi ìdí ẹ̀ múlẹ̀ ni mo fẹ́ mú wá fún yín lénìí. Ẹ fi tí ara yín gbọ́ bí àwọn Fúlàní ṣe ṣekú pa ògo ìdílé kan tó fi di wípé àwọn mọ̀lẹ́bí ń wà nínú ìbànújẹ́ ọkàn. Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ lẹ́nu. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbà yìí wípé láìpẹ́ nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kọ́kọ́ ké gbàjarè síta wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin gómìnà akẹgbẹ́ mi nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jí gírí sí ọ̀rọ̀ ààbò ní ilẹ̀ Yorùbá o, torí àwọn ará abíyè wọ́n ti fẹ́ máa rọ́ wọlé sí ilẹ̀ Yorùbá. A rò pé ọ̀rọ̀ ahọ́n lásán ni, láì mọ̀ wípé ọ̀rọ̀ tó ní ìdí pàtàkì tó fi jáde ni. Ẹ má gbàgbé pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams òun náà mẹ́nu bà á, àwọn náà sọ wípé àsìkò mà ti tó kí nǹkan má gbẹ̀yìn ṣe wá nílẹ̀ Yorùbá, kó má gbé wá láti ẹ̀yìn. Ọ̀rọ̀ tí wọ́n wà nílẹ̀ yìí, bàbá lè pe Olóyè Sunday Ìgbòho pé ẹ dákun, ẹ wá ṣèrànlọ́wọ́ fún wa, ẹ fi ohun tí wọ́n fojú yín rí sílẹ̀, ẹ filẹ̀ ohun tí wọ́n fi yín ṣe nígbà tí ẹ dìde ìrànlọ́wọ́ wa nígbà náà, àwọn ò gbàgbé. Ẹni yàgbẹ́ lè gbàgbé, ṣùgbọ́n tó máa kó kò ní gbàgbé láéláé. Olóyè Sunday Ìgbòho, tó bá jẹ́ àsìkò tẹ́ tún lè fi ṣe ìrànlọ́wọ́ wá fún wa rèé, àwọn ọ̀tá yín wọ̀n kú sí lóde òye mọ́. A sì mọ̀ wípé àwọn ọ̀tá yín kan wọ́n lè ṣì wà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ kí ohun tí ẹ gbé dání, ẹ jẹ́ kó jẹ yín lógún. Mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá púpọ̀, ẹ nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn. Lẹ ṣe ń jìjàgbara wípé ṣé a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí. Sáà bàbá wa olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa. Àwọn Fúlàní yìí wọ́n ti ń rápálá wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà gómìnà, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa ní ilẹ̀ Yorùbá yìí. Òun ló jọ èmi lógún o. Èmi ò kì í ṣe ọmọ àlè tí màá fi ọwọ́ òsì júwe lé bàbá tèmi. Bí ọdẹ ò bá dùn, bí ìgbẹ́ lọ̀dẹ̀ ń rì. Ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, èèyàn ọba wa, dìde, torí ọ̀rọ̀ yìí ó mà ti kọjá ohun tá a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Bó ṣe ṣẹlẹ̀ nígbà náà nìyẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa. Kínú tó bí Olóyè Sunday Ìgbòho, kó má bàa tún wá di bẹ́ẹ̀, kó má bàa di ẹja gbígbẹ tán káwá máa pariwo ni mo ṣe ń fi eléyìí lèmi náà ń ké tantan. Ohun tó bá ti dé bá orí, ó ti dé bá gbogbo ara nìyẹn.
Àwọn Fúlàní wọ̀nyí, ẹ má gbàgbé wípé bọ́n ṣe ń ṣọṣẹ́ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà làwọn ọmọ ológun ni wọ́n ń finá mọ́ wọn àti Bello Turji o. Ẹ má gbàgbé pé láàárín ọ̀sẹ̀ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa second in command fún Bello Turji o, wọ́n pa á. Bákan náà, kó tó di ọjọ́ tí wọ́n pa second in command yìí, ọmọ rẹ̀ ọkùnrin náà wọ́n ṣekú pa òun náà. Eléyìí ló wá mú kí ọ̀rọ̀ kan jáde wípé ẹni tí ń ṣe Bello Turji yìí, òun fúnra lára rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní yọ̀ǹda àwọn èèyàn tó wà nínú ìgbèkùn rẹ̀ tó kó pamọ́ síbẹ̀. Ẹ máa lọ. Ṣé ẹ gbàgbé wípé Bello Turji náà yìí, òun ló pa èèyàn kan lẹ́yìn tí ó ṣe kíni, lẹ́yìn tó gba owó ìtúsílẹ̀ tán. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ó ti sọ wọ́n di ìdàkudà. Ó ti sọ àwọn ẹlòmíì, ó ti sọ wọ́n di aláìní mọ̀lẹ́bí mọ́. Ó wá jáde láìpẹ́ yìí wípé òun ti ṣetán láti ṣe kíni, láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, wípé òun ti ronú pìwàdà. Ẹ fura o, kò kí ń tán lára ọmọ ọba kó má kú dànsákì, kò ń tán lára alágànná kó má ṣe hèhèhè. Tí Bello Turji bá sọ wípé òun ṣetán láti ronúpìwàdà gẹ́gẹ́ bí ọ̀gágun Christopher Musa ti ṣe sọ, ó yẹ ká lọ yẹ̀ wò. Ìyẹn kọ́ ló dẹ̀ wá jẹ̀nu bó ṣe mú wọn, bó ṣe kó àwọn akẹgbẹ́ wọn, ẹ ó láǹfààní láti rí lẹ́nìí. Ẹ jẹ́ kí mi wá sílẹ̀ Yorùbá kí n fi hàn yín báwọn aráabí yìí bí wọ́n ṣe ń wọlé sí ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní, ẹ bá mi ṣú ẹ̀ fún wọn náà kí n wá dá ẹnu lé ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ bá mi fi hàn wọ́n. Ẹlẹ́rìí kan ló máa sọ wípé, onírọ́ kan ló máa sọ pé ẹlẹ́rìí òun wà níbì kan. Ṣé ẹ rí, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí a pílẹ̀ fún yín ní kẹ́ lè rí pé ó dá àwọn èèyàn wọ̀nyí bò ló ń lọ. Ilẹ̀ Yorùbá ló wà yìí o, ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, òun làwọn aráàbí yìí ni wọ́n di ẹrù ara wọn tí wọ́n lọ. Ẹ má gbàgbé nígbà kan a rí wọn, wọ́n bá fi wọ̀nyí tí wọ́n ṣùrù pọ̀, tí wọ́n pọ̀, tí wọ́n ń gbébọn káàkiri. Àwọn Fúlàní ní ìwọ̀n, àwọn Fúlàní wọ̀nyí náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àyẹn nígbà náà lélẹ́yìí, báwo làwọn eléyìí ṣe wọlé? Báwo làwọn eléyìí ṣe bọ́ sí ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá àbí lápá bí òtẹ̀ fẹ́ mọ̀ bí tí wọ́n, ṣùgbọ́n ọ̀nà wo ni wọ́n gbà wọlé wa? Ọ̀nà wo ni wọ́n gbà wọ orílẹ̀-èdè yìí? Àtàbá sọ wípé eléyìí o, ó dáa, ó ti ṣe kíni o, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pẹ́. Ẹ wo ìtọ́júṣe tí mo túnṣe fi hàn yìí. Ẹ wo bó ṣe dira wọn. Èèyàn kan tó wà nínú ọkọ̀, ó jẹ́ rí àwọn gangan, ẹ rí bí wọ́n ṣe ń lọ. Mo sọ fún gbà tí kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tó kó má bàa gbé ẹbọ ńláńlá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni ọmọ káàárọ̀ òjíire tẹ bá láǹfààní láti máa wò mí lẹ́nìí, ẹ dákun, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ bá wa ké sí gbogbo àwọn èèyàn tá ẹ̀yin mọ̀ gẹ́gẹ́ bí akíkanjú bíi Olóyè Sunday Ìgbòho, tó jẹ́ wípé the fear of Sunday Ìgbòho is the beginning of kinní kan fún àwọn agbésùmọ̀mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó bá jẹ́ àsìkò yìí la máa pa ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú aáwọ̀ tá à ń ṣe nílẹ̀, torí ìṣọ̀kan yìí, torí ààbò ilẹ̀ Yorùbá, torí àwọn ọmọ aládé, ká má bàa tún lọ jìn sínú ọ̀fìn. Ẹ dákun, ẹ dìde ìrànlọ́wọ́. Ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin olóyè ìlú, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Ìgbòho, ẹ dákun, ẹ dábọ̀, mo ké tantan tó. Ẹ rí àwọn aráabí yìí, ẹ má jẹ́ kó di ìgbà tí wọ́n yóò tún máa ṣọṣẹ́ fún àwa ọmọ Yorùbá kí ẹ tó tún dìde ìrànlọ́wọ́ fún wa.
Àwọn arábí yìí, àwọn ọmọ lẹ́pọ̀ lójú wọn burú o. Bí burú wọn dẹ̀ rèé, àwa Ọlọ́run jẹ́ ká tún kó sọ́mọ́ wọn, kó má bà wá di bẹ́ẹ̀ náà, kó má bà wá di egungun ẹja mọ́ wa lọ́wọ́ lèmi náà ṣe ń pariwo. Nígbà yẹn tí wọ́n sọ ọ́ di mímọ̀ fún wa, tí wọ́n sọ pé àwọn aráabí yìí wọ́n ń wọlé sílẹ̀ Yorùbá, à ń ṣe wípé àrò péré ni. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sọ wípé irọ́ ni, ìgbà kan tàmẹ̀dò kan ní ọ̀tọ̀ níbi tí wọ́n gbà, ọ̀tọ̀ níbi tí wọ́n lọ. Ṣàtúmọ̀ sọ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ń parọ́ ni. Ṣèbí lára ìgbésẹ̀ náà ni àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìgbaniwọlé fún àwọn Àmọ̀tẹ́kùn tá a kà fún yín ní orí ètò wa kan ní ìkànnì BGI TV wípé 2,000 tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà wọlé ẹkùn kan káàkiri ilẹ̀ Yorùbá. Ṣèbí torí ìdí yìí náà ni. Ẹ wá gbàgbé ni wọ́n dẹ̀ gbàgbé ni wípé igi kan ò lè dágbó ṣe. Torí ẹ̀ la ṣe nílò Olóyè Sunday Ìgbòho. Bàbá, mo bẹ̀ yín, ẹ gbà, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí wọ́n ti fojú yín rí nílẹ̀ Yorùbá, ẹ fi ṣoṣùn, ẹ fi para, ẹ ro ti àwa, ẹ ro ti àwọn upcoming generation, ẹ wo ti àwa ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn Fúlàní yìí wọ́n fẹ́ sọ wá di nǹkan. Àwọn àgbẹ̀ wa wọn ò lè lọ sóko mọ́. Òun gan ló jẹ́ kí oúnjẹ kó wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi di wípé mẹ̀kúnnù ń ké, olówó gan pariwo, ẹ̀kọ́ lè mọ̀ ní ó níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Òun ló ṣẹlẹ̀ yìí tí mo fi hàn yìí tẹ́ẹ̀dẹ̀ tẹ́yìn gan fúnra lára yín dẹ̀ rí pé àwọn aráabí yìí ó wọ́n tuntun fẹ́ máa wọlé ní ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ ní dìde fún wa. Kò wá tó síbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn Fúlàní yìí gangan wọ́n dẹ̀ ṣekú pa ògo ìdílé kan ní ilẹ̀ Yorùbá? Àwọn Fúlàní yìí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n pa ọmọ. Ọlọ́run ṣàánú. Mò ń pariwo, mò ń ké tantan, èyí tí ẹ fẹ́ gbọ́ ní ìsinyìí láìpẹ́ yìí ló ṣẹlẹ̀ o. Àwọn Fúlàní ni o, àwọn Fúlàní ni sẹ́. Àwọn ni wọ́n pa èèyàn tó jẹ́ ọ̀kan gbòógì nínú mọ̀lẹ́bí kan, ìdílé kan. Àwọn ni wọ́n ṣe ìjàmbá yìí fún arákùnrin yìí, fún mọ̀lẹ́bí, fún àwọn ìdílé wọ̀nyí. Ẹ jẹ́ ká fi àkíyèsí sí ohun tí mò ń sọ. Ẹ má sọ wípé ọmọ kékeré ló ń sọ̀rọ̀. Ẹ má sọ wípé ẹ jẹ́ ọ̀rọ̀ mi, ẹ má kọ́ ọ̀rọ̀ mi dànù. Àbálà ń kó dànù, àkínkálábà dànù. Ẹ wò èyí tí mò ń sọ yìí, ó ní ìtumọ̀ o. Ẹ dákun, ẹ dábọ̀, mo ké tó o. Ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ bí àwọn Fúlàní bí wọ́n ṣe pa ògo ìdílé kan. Ẹ tún gbọ́ eléyìí ká tún mọ ibi tá à ń lọ.
Hello Doja family. Mo tún ṣe ọ̀rọ̀ sí, mo pe Sanjay nísìnyí lórí ọ̀rọ̀ yẹn. So àbí wọ́n ṣe bá mi sọ̀rọ̀ nísìnyí torí àwọn ò sí lórí group, wọn ò gbọ́ látànà. Mo pè wọ́n nísìnyí, wọ́n gbọ́ náà, wọ́n sáà ṣe bí wọ́n máa fi lè ara ṣe wọ́n pé àbá kan pé bàbá yẹn pé ikú ọmọ nípa bàbá yẹn pé gbàtà wá kórè yẹn lóye kan ti sọ fún gbogbo ilé pé bàbá yẹn ọmọ tó ń tọ́jú bàbá yẹn, wọn Fúlàní pa ọmọ yẹn. Gbọ́dọ̀ bàbá yẹn ni ọmọ yẹn gan lọ tó fi rí tó ń da màálù létí tí ìró ẹ máa pa mọ́tò pa àbálẹ̀ yẹn máa dà lọ títí kó tó bá wọn fa nìyẹn. Wọ́n mú Fúlàní jáde sí yẹn, wọ́n ná dúnbú ọmọ yẹn ni. Ọmọ ẹ̀dẹ̀ lọ́wọ́ ẹ̀ jíjù náà ọmọ bàbá yẹn, ọmọ Fúlàní pa ọmọ yẹn pé ikú ọmọ yẹn òní bàbá yẹn tó fi kú yẹn. Ó dẹ̀ dùn wọ́n gan, ó dùn ọ́ tó náà ṣe kínní. Ẹ̀yìn tó wá sọ fún mi nísìnyí pé wọ́n máa parí ẹ̀jọ́ mẹ́jọ o, wọ́n parí ẹ̀jọ́ mẹ́jọ o, pé a máa try láti yan èèyàn bí abí mẹ́rin sí mẹ́ta a máa là attempt síbẹ̀ níjọ́ mẹ́jọ, pé ọjọ́ kórè ẹ lọ́ka ti lọ yọjú sí bàbá yẹn. Gbàgbà náà ni bàbá yẹn ti sick. Bàbá yẹn rẹ̀ mọ̀ bóyá jẹ́ sí dáàdì wa. Ẹjọ́ ìtura Ọlọ́run tí mo ti sọ fún gbogbo ilé nìyẹn o. Mo ṣe drop call, mo ṣe kó lórí group tán lẹ́ẹ̀kan, òun pe Sanjay wọ́n yóò wá sọ gbé yẹn fún mi. Ẹjọ́ tí Ìyábọ̀ bá ti lọ lé náà, tí Ìyábọ̀ bá ti lọ lé ní wọ́n yóò máa ṣiṣẹ́ sí kó yẹ ká mọ̀ gbà tí wọ́n ṣe jọ́ mẹ́jọ bá ṣe máa rìn jọ́ mẹ́jọ. And then papi dad bc ẹjọ́ ẹ bá wa iṣẹ́ lórí ẹjọ́.
Sà mà ṣe ti gbọ́ sà, ṣe ti gbọ́, ṣe rí ìpalára ńlá tí àwọn Fúlàní tún ṣe fún mọ̀lẹ́bí kan nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tá a kò lè gbójú kúrò níbẹ̀.
Wọ́n ní igi tá a bá fojú rénà òun ló ń gbé ní ṣubú. Èmi ń sọ tèmi o, lótìtọ́ àti lódodo, a ní ìjọba, a ní àwọn ọba ní ilẹ̀ Yorùbá, a ní ìjọba nílẹ̀ Yorùbá náà, a dẹ̀ ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ń ké sí yín lásìkò yìí kó má dàbí wípé olóyè Sunday Ìgbòho là ń pe tọ̀tọ̀, là ń perí wọn, là ń perí wọn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ti jẹ́ wípé ó ti dá olóyè Sunday Ìgbòho, ó ti dá wọn lọ́wọ́ kọ́, tó fi di wípé wọn ò lè nọpá na ẹsẹ̀ tán ní orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n rárá o, kò sí bó ṣe lè dí gágá tó, kàkà kọ́mọ Ọlọ́run jì sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́. Ẹ̀yin ìjọba wa, ẹ dákun, bó bá jẹ́ olóyè, mo mọ̀ wípé kò sí ìmọ̀nàtì nígbà tí àwọn lọ́balọ́ba tí wọ́n ṣe ìpàdé nígbà náà, tí wọ́n pe olóyè Sunday Igboho pẹ̀lú Zoom, tí wọ́n pe ẹ̀rí yìí lọ́jọ́ tá à ń wí yìí ni olóyè Sunday Igboho wọ́n sọ̀rọ̀ kan lọ́jọ́ tá à ń wí yìí wípé ẹ̀yin bàbá mi, tẹ́ bá ti ṣe tán, kò sí ìgbàkúgbà tẹ́ pè mí, èmi náà ti ṣe tán, màá dìde ìrànlọ́wọ́. Ṣé kì wá ṣe wípé àsìkò yẹn ti dé báyìí? Ṣé kì wá ṣe àsìkò yẹn gangan báyìí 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 la wá nílò irú èèyàn bíi olóyè Sunday Igboho àti àwọn èèyàn tí wọ́n jẹ́ akíkanjú ilẹ̀ Yorùbá? Ẹ rí gbogbo ohun tí mo fi hàn yín lẹ́yọ kọ̀ọ̀kan, èyí tí mo fi ń pè àkíyèsí yín sí pé àwọn Fúlàní yo, wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀, wọn ò fẹ́ mú lóní kékeré rárá, wọn ò fẹ́ fi wálẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ló ń wá gan sà? Kí ló ń wá gan mà? Ṣọ́dọ̀ wa nìkan ni àwa náà ní? Ẹ jẹ́ kí a jọ wo kíní yìí dáadáa. Ẹ̀yin ìjọba wa, ọ̀nà wo ló wá kù báyìí tẹ́ lè fi ṣe ìrànlọ́wọ́ láti rí pé ètò ààbò ó gbọ́n kan ní ilẹ̀ Yorùbá àti ní Àmọ̀tẹ́kùn? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àkẹ́tì, gómìnà olóògbé, gómìnà àná ní ìpínlẹ̀ Ondo. Imagine tó bá jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn gan wọn ò sí ní àsìkò yìí ni. Nínú ọ̀rọ̀ tí mo rí kà, èyí tí àwọn Àmọ̀tẹ́kùn sọ látẹnu ọ̀gá wọn, wọ́n ní lótìtọ́ àti lódodo àwọn tí ń ṣe ètò ìgbaniwọlé àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, àwọn tí ń gbà wọ́n mọ́ra nínú ọdún yìí náà ní nínú oṣù yìí ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn sì nílò àwọn èròjà ogun, àwọn nǹkan kan bíi èròjà, àwọn bíi àwọn irinṣẹ́, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, àwọn irinṣẹ́ tó lè jẹ́ kí àwọn náà ṣe bẹ́ẹ̀ kájú òṣùwọ̀n wípé àwọn fẹ́ kojú àwọn agbésùmọ̀mí yìí, nítorí wípé àwọn ìbọn ńláńlá tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí kò lẹ́gbẹ̀ẹ́ ìbọn táwọn Àmọ̀tẹ́kùn àbáwọn ọdẹ wa tí wọ́n ṣe kíni tí wọ́n ń gbé. Ṣé a fẹ́ fi ṣakabùlà, a fẹ́ fi wé àwọn ìbọn onígi àbí òye àwọn ìbọn kan ni? Ṣùgbọ́n ohun tágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Bàbá ní èní la máa mú, rárá, ọ̀la la mú. Ẹ rí pé tí wọ́n bá ṣí àwọn ọlọ́dẹ wa, tí wọ́n bá ṣí àwọn èèyàn wa sílẹ̀ bí olóyè Sunday Ìgbòho àti àwọn èèyàn kan, Ìbà Gani Adams, ẹ̀yin náà ẹ wá bí, ẹ wá bá mi fi ọ̀rọ̀ yìí, ẹ bá mi fi ọgbọ́n àgbàgbé wípé tí wọ́n bá lè ṣí ẹ̀yin ará bí yìí sílẹ̀, ṣé wọ́n lè dá yín mú ni? Ṣé wọ́n lè mú, ṣé wọ́n lè sọ wípé àwọn fẹ́ kojú wa ní ilẹ̀ Yorùbá ni? Ẹ̀yin OPC náà ẹ dìde báyìí. Àsìkò yìí gangan la nílò gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan nílẹ̀ Yorùbá. Àsìkò yìí ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ kùngbákùngbé sílẹ̀, ẹ jẹ́ ká jíròrò pọ̀ báyìí, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká gbára wọn lọ́wọ́ àwọn Fúlàní tí wọn kò fẹ́ fira wọn lọ́rùn sílẹ̀ láì ṣe àwa. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Nígbà náà tí wọ́n wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pa àwọn èèyàn ní àwọn apá ìpínlẹ̀ Ọ̀yọ́, Èkìtì lóríṣiríṣi, gbogbo ilé náà ló fa ìbínú tí gbogbo wa fi yarí pé sẹ́ẹ̀ àwọn ló tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan wọ́n bẹ̀rù láti sọ̀rọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìgboyà Tó wá láti ọ̀dọ̀ Olóyè Sunday Ìgbòho tí wọ́n fi dìde. Ṣùgbọ́n nígbẹ̀gbẹ́yìn, kí ló ṣe fún Olóyè Sunday Ìgbòho? Ó fẹ́ di wípé wọ́n fi ibi sú wọn ni. Ẹ wò ó, mi ní fẹ́ fọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ yìí rárá. Àbọ̀rọ̀ la ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ ló máa di òdìdí. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń láǹfààní láti gbọ́ mi níbikíbi tẹ́ bá ti wò mí, ẹ dákun, ẹ má sọ wípé ohun tí mò ń sọ yìí ọ̀rọ̀ lásán ni. Ẹ dìde, ẹ bá mi kàn sí àwọn èèyàn tí ẹ lè kàn sí lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá wa fi eléyìí náà, fọ́nrán yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí wọn. Ẹ jẹ́ kí wọ́n wò ó pé àparọ́ àwọn aráabí yìí ti ń wọlé ní tòótọ́. Ẹni ká fi ẹ̀rí hàn yín, owó náà lẹ ti rí lórí ètò yìí báwọn aráabí yìí ṣe wọlé. Ìbá dára lásìkò yìí ká tètè ṣe kí ni, ká tètè gé ẹ̀ka wọn. Gbogbo ohun tó bá lè ṣe é ṣe ká ṣe láti jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò kó ṣe bẹ́ẹ̀ kó rí ẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn àgbẹ̀ wa, wọ́n pa wọ́n nípakúpa náà. Ṣé bóun lẹ tún gbọ́ yìí? Òpómúlérò mọ̀lẹ́bí kan ni wọ́n tún ṣekú pa. Ipò wo la fẹ́ sọ wípé àwọn ará bíi àwọn mọ̀lẹ́bí yìí, ipò wo la fẹ́ sọ pé wọ́n wà báyìí? Pé Fúlàní ṣekú àwọn èèyàn tí Fúlàní ti dá lóró nílẹ̀ Yorùbá, wọn ṣe kékeré. Àdèdè lajúlẹ̀ kíta bọ́ kó wọlé lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà, ẹ̀yin olórí ẹ̀ṣọ́ ààbò, ọ̀gá ọlọ́pàá ilẹ̀ Yorùbá náà lẹ́yìn náà ti wá sà. Ọ̀gá àgbà Káyọ̀dé Ẹgbẹ́tókun sà, mi ò tó pè lórúkọ, ṣùgbọ́n ẹ dìde ìrànlọ́wọ́ fún wa. Ọ̀gá àgbà fún ọmọ ológun, mi bá rántí orúkọ wọn, ẹ̀yin náà ẹ ti bọ́ sípò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún dín kí nǹkan sọ kan nígbà tí mò ń láǹfààní láti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pọ̀ pẹ̀lú àwọn èèyàn nípa ti ìjà kan tó ń wáyé ní ìlú Òbú àti ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lára ìfọ̀rọ̀wérọ̀ tí mo ṣe, mo gbọ́ pé ẹni tí ó jẹ́ ọmọ ológun, olórí ọmọ ológun àná, Taoreed Lágbájá, tó jáde láyé, wọ́n ní bàbá yìí gan ó kópa ribiribi láti rí i pé ọ̀rọ̀ aáwọ̀ ìlú méjèèjì yìí náà ó ṣe kí ni, ó rodò lọ́mọ mi. Láti ibẹ̀ náà ni wọ́n ti ń fi ọgbọ́n lé àwọn kọ̀nàrọ̀ tí ẹ̀dá yìí kúrò lágbègbè, nítorí pé wọ́n ní àwọn aráabí ni wọ́n ṣe ni wọ́n fi ọ̀nà kan àbí ọ̀nà kejì fa nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Olórí ọmọ ológun tó tún wá wà ń bẹ̀ lásìkò Yorùbá lẹ́yìn náà, ẹ dákun, ẹ dákun, ẹ bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ dìde. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ tiwọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè bàbá, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹ bá wa dìde. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin náà dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn. A mọ̀ wípé ẹ̀ ń ṣe tó, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún ṣe jù bí a ti ń ṣe lọ orí ọ̀rọ̀ yìí. Àmọ̀tẹ́kùn, ẹ dìde o. Ẹ̀yin ọlọ́dẹ, ẹ̀yin ajìjàgbara tí ẹ lè kojú àwọn aráabí yìí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aládé, ẹ dìde o. Ẹ má jẹ́ kí a kábàámọ̀ nígbà àpariwo lásìkò yìí. Ó tán lẹ́nu, ó kù síkùn yẹn lọ́rọ̀ àgbà. Ẹ má jẹ́ kí n da yín lágbèrè ọ̀rọ̀. Èyí tí ó kàn tí mo fẹ́ mẹ́nubà yìí, kí tó mẹ́nubà, ẹ kọ́kọ́ wo bí wọ́n ṣe kó àwọn jàǹdùkú wọ̀nyí, bí ọwọ́ ṣe bà wọ́n ní apá àríwá. Àwọn èèyàn tí Bello Turji àti àwọn èèyàn tí wọ́n ń dẹ̀mí àlàáfíà ìlú rú. Èmi mọ̀ pé bí wọ́n ṣe ṣe eléyìí fún àwọn aráabí náà ló máa gbẹ̀yìn àwọn ilé, àwọn ló máa gbẹ̀yìn àwọn Fúlàní nílẹ̀ Yorùbá náà. Ẹ wo ìgbẹ̀yìn àwọn agbésùnmọ̀mí lápá ibi tí wọ́n ti rí wọn mú, ẹ wò ó.
Ai wasu za su ma mutu. Suna kasa ba.
James! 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 Kawo moto mu! Kawo moto, kawo! Kawo moto mu! James!
Mo mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run tó dá èní, bí ọ̀rọ̀ àwọn Fúlàní nílẹ̀ Yorùbá bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Torí wípé gbogbo àwọn kọ̀nà sí ẹ̀dá yìí lẹ́yọ kọ̀ọ̀kan, àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Pẹ̀lú eléyìí tí mo sọ, tí mo dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ ọlọ́gbọ́n á bẹ̀rẹ̀ sí ní ti ipa ọ̀rọ̀ yìí jáde. Ẹ̀yin agbésùmọ̀mí, ẹ̀yin Fúlàní nílẹ̀ Yorùbá, watch out. Ẹ watch out sẹ́ àwa gan tẹ bá ní ẹ̀ní gbà láàbọ̀, àwa gan níwọ̀n kùkùn yín. Ẹ jẹ́ mẹ́nu kúrò níbẹ̀. Ọ̀rọ̀ eléyìí tó tún kàn tí mo fẹ́ mẹ́nu bà gangan, òun náà ló tún fẹ́ dàbí wípé ó fẹ́ mú ìpínyà wá nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má jẹ́ ká máa fi àyè gba àwọn nǹkan kan láàrin ara wa. Ẹ mọ̀ pé wọ́n ní tí ò bá gbọ́ kinní kan kò ní ṣe kinní kan. I stand to be corrected. Torí wípé àwọn nǹkan kan tí ò yẹ ká máa gbà láàyè láti máa jẹ́ kí wọ́n máa kọ̀yìn ara wa síra wa ní ilẹ̀ Yorùbá, a máa ń fẹ́ fi àyè gbà á. Tó bá wá fẹjú kẹ̀kẹ́ tán, á wá di wípé a máa ṣe kíni, a máa gbógun tira wa nílẹ̀ Yorùbá. Eléyìí ò dẹ̀ yẹ kó wáyé. Kí àwọn nǹkan wọ̀nyí má bàa dẹ̀ tún ṣe bẹ́ẹ̀, kó má bàa dẹ̀ tún wáyé ni mo tún fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan èyí tí ó dàbí wípé ó ti ń fariwo ní ilẹ̀ Yorùbá. Ẹ ti máa gbọ́ wípé wọ́n pariwo òfin ṣàríà o, ilé ẹjọ́ ṣàríà ó ń ṣe bẹ́ẹ̀ o, ó ń bọ̀ nílẹ̀ Yorùbá o, bó bá dé ilẹ̀ Yorùbá o, agbára wo ò ní lè ká o, àti wípé kí ló fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá. A gbọ́ wípé wọ́n tẹsẹ̀ dúró lórí ìkíní yẹn tó fẹ́ wá. Wọ́n kàn sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kọ́kọ́ fẹ́ gbà wọlé, èyí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fèsì sí wípé ẹ wo fi ṣàríà, àwa ní ìlànà tá a lò lápá ọ̀dọ̀ tiwa tó bá jẹ́ pé ó fẹ́ wáyé. Gómìnà sì sọ pé yes or no. Mo fẹ́ jẹ́ kí ẹ máa di eléyìí mú pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ṣókùn sí àwọn èèyàn nílẹ̀ Yorùbá tí mo fẹ́ fi tàn ìmọ́lẹ̀ sí àwọn èèyàn yẹn. Láìpẹ́ yìí mo rí èèyàn kan tó jẹ́ ọmọ Yorùbá náà, tó jẹ́ àwọn náà wọ́n jẹ́ gbajúgbajà, a máa sọ̀rọ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́.
Èmi ò láǹfààní láti dá orúkọ, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé ṣé ó yẹ kó tún jẹ́ àwọn ọmọ Yorùbá bíi tiwa, bíi sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀? Àwọn ìgbà míì, àwọn iṣẹ́ tí a gbé dání ní ilẹ̀ Yorùbá, àwọn iṣẹ́ yìí wọ́n lágbára púpọ̀. Bí iṣẹ́ tá à ń ṣe yìí náà ni. Ẹ mọ̀ wípé àwọn èèyàn kan rí wa gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá ni. Àwọn èèyàn kan rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere nípa ti àwọn ọ̀rọ̀ èyí tá a máa sọ, tó jẹ́ wípé ó ṣeé ṣe kó lè máa ṣe àwọn ènìyàn lọ́nà nítorí pé a ṣe iṣẹ́ ìwádìí wa dáadáa. Èmi náà rí i wípé ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Yorùbá ló gbé síta wípé òfin Ṣàríà o, ó ti bẹ̀rẹ̀ o, ó ti wáyé o ní ilẹ̀ Yorùbá o, wọ́n ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì o. Mo rí i àtìgbà tèmi náà ti wá rí, mo ti wá ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, mò ń kàn sí àwọn èèyàn kan gẹ́gẹ́ bí akọ̀ròyìn àti agbóhùnsáfẹ́fẹ́. Èmi ò kọ̀ a kò ní wá sórí ètò lásán ká wá máa fún yín ní ìròyìn òfegè, ká máa fún yín lófo. A gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí wa dáadáa nítorí pé àwọn ògúnlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n yóò máa wo ètò wa, àwọn ògúnlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n yóò máa gbọ́ wa sí tí ìmájì tó wá jẹ́rú fọ́nrán tá a ṣe, tá a gbé síta wípé òfin Ṣàríà ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn èèyàn kan ò fẹ́ jẹ́ kó wáyé tẹ́lẹ̀, àbí àwọn èèyàn kan ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá wo nǹkan tí nǹkan yẹn máa dá sílẹ̀ tó bá wá gbọ́n pé ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wá máa ó máa wá di pé àwọn nǹkan wá máa bẹ̀rẹ̀ sí ní fi orí gbárí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé ohun tó ṣẹlẹ̀ gangan tí àwọn èèyàn fi ń pariwo pé òfin Ṣàríà yìí ó ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá, ohun tí wọ́n rí rèé o. Kí ni wọ́n rí? Wọ́n ní ìpínlẹ̀ Èkìtì, máa kà fún yín. Wọ́n ní Sharia panel hold first public sitting in Ekiti, resolve marriage dispute. Eléyìí gangan ni wọ́n rí o, tó fi wá di wípé àwọn èèyàn kan sọ wípé òfin Ṣàríà o, ilé ẹjọ́ Ṣàríà o, ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. I stand to be corrected. Ṣùgbọ́n ibi tèmi bá iṣẹ́ ìwádìí dé tí ó fi wá di wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìdájọ́, Attorney General ti ìjọba ìpínlẹ̀ Èkìtì, a kò kí bẹ́ẹ̀ ni a kì í ṣòṣẹ̀ lódò kí làbẹ́làbẹ́ má bọ̀ sí àbí ẹ̀hẹ́n, tó fún wa mú kí alábòójútó náà gbẹnu ìjọba ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀ síta. Ṣùgbọ́n mo lọ̀rọ̀ gangan tí wọ́n wà, òun ni mo ní mo kí n láǹfààní máa ń yànnà náà fún yín kẹ́yìn náà lè fojú ṣùkò wò bóyá a lè sọ ní tòótọ́ o wípé òfin yìí ó ti wá sí ilẹ̀ Yorùbá, àbí ká tún sọ wípé bí wọ́n ṣe fi igi gún ló sì wà síbẹ̀ ní ilẹ̀ Yorùbá. Máa jẹ́ kí àwọn kankan yẹn yín nípa ti àwọn disadvantages tí òfin yìí máa mú wá sí ilẹ̀ Yorùbá, tí ilé ẹjọ́ yìí máa mú wá sí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àwọn advantages kan tó máa mú wá. Màá bá yín yànnàná ẹ̀ dáadáa lénìí, ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí mo fẹ́ fi tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan wípé ohun tí àwọn èèyàn kan ń gbé káàkiri, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè ní wípé òfin Ṣàríà ó ti wá sí ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín. The Independent Sharia Arbitration Panel in Ekiti State has held its first public sitting at a popular Ojaoba Central Mosque, Ado Ekiti. This was confirmed to Sahara Reporter by residents of the state and Prof. Ishaq Akintola, the executive director of the Muslim Rights Concern and Islamic Human Rights Organization, stating that the inaugural sitting of the Sharia panel was held last Thursday. Ṣé ń bá mi dé? Wọ́n sọ bí ọ̀rọ̀ yẹn ṣe dé ọ̀dọ̀ àwọn ajìjàgbara gẹ́gẹ́ bí àwọn aráàlú ṣe fi tó wọn létí. Mi ò sọ pé nǹkan táwọn aráàlú yóò ṣe o, nǹkan tó ń ṣe yìí kò dáa, but mo fẹ́ jẹ́ kí n kà á dílẹ̀ dáadáa ká lè mọ ibi tá a fẹ́ fì sí lórí ọ̀rọ̀ Ṣàríà yìí, ká lè mọ ohun tá a máa retí. Ẹ wá gbọ́, wọ́n ní Sahara Reporter learned further that the panel was presided by three Kaiz Imam Abdullahi Abdulmutalib, àwọn mẹ́ta yẹn, àti Dr. Ibrahim Aminulayi Ogunrinde, who entertained two marriage-related disputes. During the first trial, the head of the panel, Ismail Ismail announced that the dispute between the couple was resolved through a consent judgment. Àkókò mọ̀ pé àwọn ṣàríà, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 ni wọ́n máa ń dá sí. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ kíni, ó fi ẹsẹ̀ méjèèjì, ó ṣe kíni, ó fi ó yẹ kó ti yé yín. Egun àtiró wọlé, èèyàn àtiró jáde, ta ní kò mọ̀? Ẹ jẹ́ kí n kà fún yín. The resolution was facilitated by earlier intervention from family members, which paved the way for a peaceful settlement. But the panel adjourned the second trial till January 30 for continuation hearing. The case involved allegation by a wife accusing her husband of neglecting her marital responsibility. Ohun tí ó mú àwọn mọ̀lẹ́bí yìí lọ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ sàríà kan ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n fi sọ wípé ó dàbí pé sàríà ti wá nìyẹn o. The sitting of the panel came amid a series of opposition from group against the implementation of Sharia law in Southwest. The sitting panel came, ìjókòó yẹn ó wá ní ìbámu àwọn ariwo èyí tó ti ń ṣe kíni, tó ti ń jẹ́ òyọ ní ilẹ̀ Yorùbá pé òfin Sharia o kò gbọ́dọ̀ wáyé o, àwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ o. Ó wá wáyé rẹ́gí, wá ṣe rẹ́gí, ló fi wá di wípé àwọn èèyàn sọ wípé òfin Sharia ó ti dé. One of the group is the United Kingdom and Europe branch of Cultural Group Afenifere, otherwise known as UK Afenifere. Àwọn ni wọ́n kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí dìde wípé sẹ́ òfin Sharia kò gbọdọ̀ wá. Bákan náà ni mo láyọ̀ láti sọ fún yín wípé ní ìgbà kan náà ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dìde, èyí tí wọ́n sọ wípé Yorùbá group warn against proposed Sharia court in Ọ̀yọ́ Yorùbá land. Wọ́n sì kọ̀wé sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nítorí ìgbà náà wọ́n rò pé gómìnà yìí fẹ́ ṣe kí ni, ó fẹ́ fi àyè gbà ni ó tún wá jẹyọ wípé wọ́n ṣe ìdájọ́ ìgbìmọ̀ fún mọ̀lẹ́bí kan gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ àwọn Sharia sí wípé nǹkan tó máa ń ṣe lélẹ́yìí. Ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o. Wọ́n ní the group strongly rejected the clamour by some Muslims for establishment of Sharia law in Southwest region. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Sharia law is Sharia law. Sharia court is Sharia court. Ṣùgbọ́n àwọn èèyàn kan tí wọ́n máa ń lọ àwọn nǹkan wọ̀nyí mọ́ ẹ̀sìn Mùsùlùmí, inú mi kì í dùn sí i. Inú mi kì í dùn wípé àwọn èèyàn wá ti gbé ẹ Mùsùlùmí ni, àwọn kìíní kan ni, àwọn lójú. No, don't let us say that. We are calling for a religious fight, conflict tá a máa ń ṣe irú nǹkan wọ̀nyí. Mo dẹ̀ sọ fún yín ní ìbẹ̀rẹ̀ ètò yìí wípé àwọn nǹkan kan tí kò yẹ ká máa fi àyè gbà tó lè fi àyè sílẹ̀ fún pé ká máa kọ ẹ̀yìn síra wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá gangan nínúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Tá a bá bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan kan wí ẹ̀sìn, ẹ jẹ́ ká pe ra wa sí àwọn àkíyèsí kan ní ilẹ̀ Yorùbá tó yẹ wípé kò yẹ ká máa fi àyè gba àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ òfin Sharia. Wọ́n ní the group cautioned those clamoring for establishment of Sharia law in Southwest nílẹ̀ Yorùbá to immediately desist from such act to avoid disunity. Wọ́n ní àwọn èèyàn, àwọn àgbà tó kúkú pè fún nǹkan wọ̀nyí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní ká jọ̀ọ́ wípé àwọn tí wọ́n pè fún wa Sharia law, Sharia law yìí, wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbẹ́nu wọn dákẹ́, torí irú eléyìí ó lè fa ìpínyà láàrin àwa Yorùbá, among the Yorùbá people. Àwọn àgbààgbà ló sọ eléyìí. Ṣé a máa sọ wípé àwọn ọmọ ohun tí wọ́n sọ ni? The group said Yoruba people are too intelligent. Wọ́n ní a ní ìmọ̀ àti òye, ajé ọlọ́gbọ́n ènìyàn, and enlightened to be glass lighted along religious divides. Ṣe ti gbọ́? Ibi ìbàlẹ̀ ló yẹ ká ti ṣí. Ibi ìbàlẹ̀ ló yẹ ká ti ní ìmọ̀ kíkún wípé òfin Ṣàríà yìí, wọ́n tún fẹ́ fi dá nǹkan lẹ̀ nílẹ̀ Yorùbá ni. Òfin Ṣàríà yìí, wọ́n tún fẹ́ fi ṣe àwọn nǹkan bí ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni, tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká rí beyond. Ẹ jẹ́ ká rí beyond wípé ariwo òfin Ṣàríà yìí, ìdájọ́ Ṣàríà, ilé ẹjọ́ Ṣàríà yìí ó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Let's see beyond it.
Òun làwọn àgbààgbà yìí náà sọ wọ́n ní the group said people are Yorùbá people, a ní ọgbọ́n, a ní làákàyè. Ó dẹ̀ yẹ ká fi làákàyè wa, ó yẹ ká ṣe àmúlò rẹ̀ níbi tó yẹ ká ti ṣe àmúlò rẹ̀ sí dáadáa lórí ọ̀rọ̀ wípé sàríà yìí ó ń bọ̀ àbí kò bọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ní eléyìí ó lè fa religious divides. Ọ̀rọ̀ ààbò la ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́. Nígbà tá a bá wá fi ọ̀rọ̀ ààbò àwọn Fúlàní tí wọ́n ṣe kíni, tí wọ́n rápálá, tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n rápálá, tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n rápálá wọ ọ̀dọ̀ wa, ká wá sọ wípé a tún fẹ́ mú ọ̀rọ̀ ètò ààbò gbọ́, àtúwá lọ mú ọ̀rọ̀ òfin ṣàríà, ẹjọ́ ṣàríà, àtúwá lọ mú yẹn gbọ́. Ṣé ẹ rí wípé ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ fi distract wa? Ẹ jẹ́ ká ti òfin ṣàríà sí wọn kan máa báyé, ká wá jẹ́ ọmọ wa jẹ́ ká gbàgbé àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wúrápálá wọ̀ ọdún wa. Ṣebí òfin ṣàríà ló jẹ wọ́n lógún, ẹ jẹ́ kó máa bá yìí, wọ́n dẹ̀ máa fìyẹn ṣe ìpalára fún wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wo correlation, let's think about it. Ẹ jẹ́ ká wo nǹkan yìí, ẹ jẹ́ ká wo from different perspective, from different angle, let's check it out. Wípé òfin ṣàríà yìí, ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ fi distract wa? Ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ fi mú disunity wá gẹ́gẹ́ bí àwọn àgbààgbà yìí ti ṣe ń sọ ọ́? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà very very brilliant, tẹ́ wà intelligent, tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó dáadáa. Is it not that wípé wọ́n fẹ́ fi òfin ṣàríà yìí, ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ fi kó wa lómi ọbẹ̀ jẹ láti lè gbójú kúrò níbi tó yẹ ká gbójú sí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n fẹ́ sọra wọn di nǹkan míì mọ́ wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá? Just let us look at it from that angle. The group added that the predominantly Yoruba Southwest is distinct from the North region where Muslims are in the majority. Fine, we knew it. A mọ̀ wípé apá ọ̀dọ̀ àwọn àríwá, àwọn mùsùlùmí pọ̀ níbẹ̀ dáadáa, wọ́n dẹ̀ ń fi àyè gbára wọn. Just look at how they ẹ rí bí wọ́n ṣe máa ń mú ọ̀rọ̀ ara wọn ní apá àríwá ni. If they are Muslim, they will make sure they do that religious to the core. Tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì náà, wọ́n á ṣe to the core wípé sẹ́ we are united with this religion. Àwa Yorùbá, kí ló wá dé tó fi wá jẹ́ wípé ẹ̀sìn, ìjà ẹ̀sìn ló wá di ohun tí a fẹ́ máa fi jẹ́ kí àwọn èèyàn, àwọn ọ̀tá, àwọn èèyàn kí wọ́n máa gbà máa wọlé sí wa lára? I'm saying all these things, mo ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti lè jẹ́ kí ẹ mọ̀ ọ́ ní pàtó wípé this is not the right time láti máa pariwo òfin Sharia, though we may be taking some things into consideration when it comes to Sharia, but ẹ jẹ́ ká fún ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fún ní 100% lásìkò yìí, because this is what we need at this particular time. Mi ò lè gbàgbé, wọ́n máa ń sọ nǹkan kan wípé there are some things that is important but not urgent. There are some things that is urgent but not important. And also àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n wà urgent, wọ́n dẹ̀ tún wà very very important lásìkò yìí. Ọ̀rọ̀ ètò ààbò àwọn Fúlàní tí wọ́n wọ ilẹ̀ Yorùbá wá, ilẹ̀ Yorùbá, ó wà very very important, ó dẹ̀ wà urgent urgent báyìí láti tètè gbárùkù tì í. Òfin Sharia, mi ò sọ pé kò wà urgent, but at this time it is important but not urgent, because wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti tẹsẹ̀ dúró pẹ̀lú nǹkan kan tó lè ní ṣe pẹ̀lú òfin Sharia. Nobody is saying anything about it again. Kó tó di wípé eléyìí la tún gbọ́ wípé ah, ó mà tuntun dé, ó ti wá sí ibo ilẹ̀ Yorùbá láti ìpínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí n fast forward ẹ̀ fún yín. Ìjọba ìpínlẹ̀ Èkìtì fúnra lára wọn ni wọ́n ti wá jáde sí gbangba wálíà wípé kò sóhun tó ń jọ wípé òfin Sharia ó ń bọ̀. Èkìtì deny existence of Sharia court. Eléyìí mo ń rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe ìdàrúdàpọ̀, wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà. Yes, òun lẹ ti gbọ́ yìí tí ìjọba ìpínlẹ̀ Èkìtì máa kà àtẹ̀jáde yẹn fún yín. The Èkìtì has denied the establishment of Sharia courts An independent Sharia arbitration panel in the state. Wọ́n ti deny. Ẹlẹ́mìí wọ́n sọ pé àwọn máa kí ló fẹ́ ṣe, wọ́n deny ẹ̀ ní. True, they have the right to deny it and they have the right to condemn that such, because tí a bá ṣọ́ra, àwọn nǹkan wọ̀nyí tá a bá bẹ̀rẹ̀ sí ní fi àyè ẹ̀ rí wípé òun náà máa jẹ lẹ́nu. Ṣàríà, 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 ó ti dé o. Àwa gbà pé nǹkan tó yẹ ká bójútó tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. In a statement in Ado Ekiti yesterday, the Attorney General and the Commissioner for Justice, Mr. Dayo Apata SAN, said there was nothing like independent Sharia arbitration panel in the judicial structure of the state. Apata was reciting to the publication in a section of the media that certain Muslim leaders had started applying Sharia law. Ṣé ti gbọ́? Mo sọ fún yín pé eégún àti irú wọlé yẹn àti irú jáde. Bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ yẹn, ó jọ ti àwọn Ṣàríà. Ẹ̀yin tẹ́ bá mú nǹkan tí Ṣàríà ń jẹ́ dáadáa, ẹ rí i pé many of what they discuss is about marriage and every other thing related to things like that. Eléyìí làwọn èèyàn wá rí pé òfin Ṣàríà yìí ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ kéré dẹ̀rẹ̀ tí ò bá lẹ́kàn á dìkan ni. Ẹ wá gbọ́ o, wọ́n sọ di mímọ̀ síwájú wípé he said arbitration and or mediation issue is a quasi-judicial matter which are regulated by law. The Attorney General said existing courts in Ekiti, including customary court, customary court of appeal and high court, have been handling issues related to Islamic Christian traditional marriage, as well as inheritance without any rancor or agitation. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n tàn mọ́lẹ̀ sí pé a ní àwọn ilé ẹjọ́ tí wọ́n lè yanjú. Mo rántí dáadáa tí máa ń ka àwọn ìròyìn, màmá rí ilé ẹjọ́ magistrate Ìyágànkú, àwọn ibi tó máa ń gbé ẹjọ́ oníṣe pẹ̀lú ọkùnrin àtìyàwó àti àwọn ibi tó máa ń gbé lọ nìyẹn. Àwọn ọmọ Yorùbá ló yẹ ká wá ṣiṣẹ́ ìwádìí dáadáa. Àwa tá a fẹ́ jẹ́ kí òfin Ṣàríà kó wá sí ilẹ̀ òkó ilẹ̀ Yorùbá, ó yẹ ká wá ṣiṣẹ́ ìwádìí wa dáadáa wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó yìí gangan, báwo ni tí wọ́n ṣe jẹ́? Sórúkọ Ṣàríà ni wọ́n fi ń ṣe ìdájọ́ yìí? Àwọn tó kẹjọ́ lọ bá àwọn ìgbìmọ̀ yìí, ṣé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá ni àbí wọ́n ṣe kéde? Lótìtọ́ lè bá wọn yanjú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wọn yanjú ẹ̀, but ẹ jẹ́ ká ro ìpalára yẹn, ẹ jẹ́ ká ro àwọn nǹkan kan yẹn wípé tí a bá bẹ̀rẹ̀ sí ní pariwo Ṣàríà, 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 tí a jẹ́ kí àwọn nǹkan kan bí òfin kó lọ lórí rẹ̀, a máa gbàgbé ohun tó yẹ ká mójútó. Ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín síwájú. Wọ́n ní, okay, the Sharia court in the north are equivalent to the customary court. Bẹ́ẹ̀ ni, customary court tiwọn nílẹ̀ Yorùbá, òun ni Sharia court ní tiwọn náà. In the south part of Nigeria, wherein the appeal therefrom also goes to Sharia court of appeal. The state similarly has customary court that hear customary cases, as well as the customary court of appeal that hear appeal from customary courts. Ẹ wá gbọ́, according to him, customary court and the customary court of appeal can effectively take care of any customary issue arising from Yoruba traditional marriage, Islamic marriage, and Christian marriage, especially the ones that are not statutory marriages, which can only be dissolved by the state high court. Apata said religion must be handled with utmost care. Thank you so much. Ọ̀rọ̀ ẹ̀sìn, a gbọ́dọ̀ fi ọgbọ́n, a gbọ́dọ̀ fi yanjú ẹ̀. He cautioned against the activities that could negatively impact the peaceful coexistence among the residents in Yorùbá. Wọ́n ní ẹ jọ̀ọ́, jẹ́ ká pe ara wa, ẹ ká jìnnà sírúfẹ́ ohun. Ẹ mọ̀ pé bá ṣe ń ṣe yìí, àti ń fi àyè sílẹ̀ fún àwọn èèyàn kan wípé òfin Ṣàríà ti wá ní tòótọ́ ni, a lè fi ṣe àwọn èèyàn lọ́nà. Ó gbọ̀ngbọ̀n. Ẹ wò, Attorney General ó sọ̀rọ̀ púpọ̀. Ó ní the state government was not unmindful of governorship rate. Gbogbo yẹn nídìí. Apata therefore advised religious leaders to be wary so as not to be used as tools by politicians and fifth columnists.
He warned that government would not hesitate to invoke the full weight of the law to protect the constitution and maintain peaceful coexistence in the state. Fine. Ṣe nípa ọ̀rọ̀ yẹn, wọ́n ti ṣe ìkìlọ̀. Ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn èèyàn kan da gàrí sínú ẹyẹ̀pẹ̀ sínú gàrí yín o. Ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tí ì ṣe tiyín, ẹ má jẹ́ kí wọ́n fi yín lọ yín lẹ́sẹ̀. Ohun tó yẹ ká gbájúmọ́ nílẹ̀ Yorùbá, òun ni ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Àwọn tó ń gbé ìròyìn ṣàríà káàkiri, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pa wọ́n lẹ́nu mọ́ so that wọn ò ní fi yẹn distract wa. A lè focus dáadáa lórí àwọn Fúlàní tí mo fi hàn yín ṣáájú wípé wọ́n ti ń bọ̀ nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ti wọlé, tẹ́ ẹ dẹ̀ rí wọn tí mo fi hàn yín. Ẹ rí wọn gẹ́gẹ́ bí ohun tí mo tún wá mú wá. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún ògbóǹtarìgì fún Bello Túnjí àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀. Ẹ gbọ́ tó rí bí àwọn Fúlàní yìí ṣe pa ògo ìdílé kan. Ó yẹ kí yẹn gangan, ó yẹ ká tẹ̀ pa ọ̀rọ̀ ṣàríà, ó yẹ ká pa á ti sẹ́gbẹ̀ẹ́ kan ni. Kò tẹ̀ yẹ ká rí ọ̀rọ̀ ṣàríà, kò yẹ ká di rírò lásìkò yìí. Ohun tó yẹ ká ṣe ni wípé ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́, ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, àwọn ọba aládé, àwọn olórí ọdẹ, àwọn olórí ìlú, ẹ̀ṣọ́ ààbò, Àmọ̀tẹ́kùn, àwọn bíi Olóyè Sunday Igboho, Ìbà Gani Adams, ẹ̀ka gbógun ti irúfẹ́ nǹkan wọ̀nyí tẹ̀ ń rí yìí wípé kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ fẹ́jú kẹ́kẹ́ nílẹ̀ Yorùbá, because a kàn ń wò báyìí ni o. Tí a bá tètè gbé ìgbésẹ̀ báyìí, ó lè léwu púpọ̀. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe. Mi ò fẹ́ dá yín lágọ̀rọ̀ mọ́ wípé àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn olóye ni mò ń bá wí lásìkò yìí. Ẹ jọ̀ọ́, I stand to be corrected. Gbogbo bá ṣe rí ọ̀nà àbáyọ tẹ́ lè ṣe fún wa, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ má jẹ́ kí ariwo yìí, ẹ má jẹ́ kó lọ lásán. Ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ bá wa bá àwọn èèyàn tẹ́ ẹ bá mọ̀, àwọn àgbààgbà, àwọn ọba wa, ẹ bá wa fi fọ́nrán yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí wọn pé òun lélẹ́yìí ó ta tó pariwo níkànnì BGI TV pé àwọn Fúlàní yìí wọ́n tuntun bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dàbí ìgbà tí wọn yóò máa kú ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe ṣe nígbà náà tí Olóyè Sunday Igboho fi bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, let's do the needful. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Lọ́sàn-án òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àìgbàkúgbà tẹ́yìn bá láǹfààní láti gbọ́ wa, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bẹ́ẹ̀ ní pàtẹ ẹlẹ́kẹ̀, awọkọ̀ ètò bẹ́ẹ̀ ní wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo wa. Ètò tó bá mú gbọ́n lórí dání ni o. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ìdè kàbìtì.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jò mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè.
Wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ìyá ẹgbẹ́, a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ